Saheed Balogun ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Fathia o. Látìgbà tí fíìmù yìí ti wà ní sinimá, a rí bó ṣe ń lọ from one state to another láti bá polówó lọ́wọ́lọ́wọ́ báyìí. A rí bí Saheed ṣe post wípé òun wà ní Abuja ní àwọn sinimá. Káwọn fans náà tú yáyá kọ́dà yáyá kó jáde láti wá bá wọn wò ó. On the other hand, àwọn ọmọ Fathia náà, Jamal Khalid, ogbon náà ní wọ́n gbárùkù ti ìyá wọn. Kẹ́mi Akóròdé pẹ̀lú àwọn other actress, ara àwọn content tí wọ́n ń ṣe. Ẹfúnróyè ti bẹ̀rẹ̀ sí ń show in all cinema láti May 1st. This movie is an epic, very interesting movie. Fathia really did a great job in this movie. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde, ẹ jẹ́ ká enjoy weekend yìí, ẹ lọ sí sinimá kẹ́ support ẹ. Ṣé mo pé owó tó fi ń ya fíìmù kò ń ṣe kékeré, fíìmù sinimá ẹ jẹ́ kó wó pé. So a rí báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí appreciate Saheed pa á, despite the fact tí àwọn méjì, they are not together as husband and wife, bàbá ọmọ àti ìyá ọmọ lọ́jọ́ jẹ́ fúnra wọn. Ẹ wo bí Saheed ṣe gbárùkù ti Fathia. Ọkùnrin mélòó ló lè ṣe báyẹn wípé àṣebí àfúrá ní mi àti ìṣèbá jẹ́ ọkọ àtìyàwó mọ́? Èmi nǹkan ṣe kọ́ tiẹ̀ sì jọjọ́ ọkọ àtìyàwó gọ̀ọ́sẹ̀ kò tiẹ̀ ní support ẹ̀ báyìí. Àmọ́ kudos to Saheed Balogun, it's very very good. Àwọn fans bẹ̀rẹ̀ sí acknowledge impact ẹ̀. Bẹ́ẹ̀ la rí tó bẹ̀rẹ̀ sí ń polówó bó ṣe move láti sinimá kìíní lọ sí kejì láti support iṣẹ́ Fathia. This is very very good. If you are coming across our page for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá wa subscribe, ẹ máa bá wa stay tuned. Àwọn ọ̀rọ̀ tó bá ń lọ ní àgbo òṣèré ní tíátà wa àti màmá wa. Thank you so much for always watching our video. I appreciate you so much. To my new and my returning subscribers, ẹ jọ̀ọ́, ẹ tún máa bá wa follow Fathia náà, ẹ bá wa fi fẹ́ràn àrí tó appreciate gbogbo àwọn tí wọ́n ti jáde, àwọn tí wọ́n ra ticket, tí wọ́n sponsor àwọn míì láti lọ sí sinimá, àwọn tí wọ́n dẹ̀ tí wò àrí bó ṣe ń bẹ̀ wọ́n pé jọ̀ọ́, ẹ bá wa lọ wo fíìmù yìí, you will love it. Thank you so much for always staying tuned. I appreciate it so much. Ẹ tún máa bá wa subscribe. Thank you so much.